Ó seatbelt.
O fẹ́ lo seatbelt? N ti bọ̀. Kó lo seatbelt ẹ dáadáa, o ti gbọ́?
Mo ti gbọ́.
Kí ló wá fẹ́ ṣe ń sìn?
Ó fà. Ó máa ṣeré ní ilé ẹ̀kọ́.
Sọ̀rọ̀ sókè.
Ó máa ṣeré ní ilé ẹ̀kọ́.
O máa ṣeré nílé ẹ̀kọ́?
Mami.
Ooo. Ìwọ àti ta ló máa ṣeré?
Ọ̀rẹ́ mi.
Ẹ́?
Ọ̀rẹ́ mi.
Wòkè, mi gbọ́ ẹ. Ìwọ àti ta lẹ máa ṣeré nílé ẹ̀kọ́?
Ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́ ẹ.
Mẹ́rin.
Ìwọ àtọ̀rẹ́ ẹ máa ṣeré. Kí lẹ máa wá ṣe? Tẹ́ bá ti ṣeré, kí lẹ tún máa ṣe? Ó yá, jókòó dáadáa, mo ń bẹ̀ sọ̀rọ̀. Kí lẹ tún máa ṣe tẹ́ bá ti ṣeré?
A máa jẹun.
Wòkè, sọ̀rọ̀.
A máa jẹun.
Ẹ máa jẹun.
Ẹni.
Kí lẹ máa tún ṣe?
A máa wọ̀ sí ní ìta.
Ẹ máa lọ síta.
Bẹ́ẹ̀ni.
Kí lẹ máa ṣe níta?
A máa ṣeré.
Ẹ máa ṣeré níta.